Good evening and welcome to Just Event Online News at 9. I am Anifat Ismail. The news headlines. Federal government gives 1 month to crash food prices. Saliu Mustapha trains youth in Kwara Central. Reps Shagaya Boost Cultural Heritage, Distributes Aso-Oke Materials to Artisans in Ilorin West Asa Constituency. Ex-lawmaker Ali Amuda appointed as campaign DG for Ilorin East Chairmanship Candidate. NSE Ilorin Branch holds 2024 Annual General Meeting, inducts new members. Representatives promise relaxed conditions to access 500 billion naira TETFund. Federal government committed to improving health care delivery. NAFDAC warn on dangers of contaminated foods. Now the news in details. The Federal Competition and Consumer Protection Consumer has given a 1-month moratorium to traders and other market stakeholders involved in the exploitative pricing to crash the prices of goods. The newly appointed Executive Vice Chairman of the FCCPC, Mr. Tunji Bello, said these at a one-day stakeholders engagement on exploitative pricing in Abuja. He said the meeting was to address the growing trend of unreasonable pricing of consumer goods and services and the unwholesome practice of market associations. Senator Saliu Mustapha, representing Kwara Central Senatorial District, has launched training and empowerment program for youth. The initiative, in conjunction with Gemstone Integrated Farm Nigeria Limited, provided skill acquisition training and startup capital to equip beneficiaries with necessary skills and knowledge to grow their businesses.
The impact of this exercise is enormous because they will acquire new knowledge, they will acquire latest knowledge, and they will acquire various information and data that will enable them to be able to improve on their existing businesses that they are doing.
The beneficiaries were trained by consultants of Gemstone Integrated Farm Nigeria Limited, Malam Nasir Abdul Kadri. Speaking shortly after the session, Abdul Kadri said the beneficiaries will receive working tools upon completion of their training, which will enable them kickstart their entrepreneurial journeys. He pledged Senator Mustapha's commitment to ensuring human capital development, while urging the beneficiaries to make good use of the opportunity to better their lives.
State. So what we are training them of is entrepreneurial mindset, business model canvas, design thinking, and growth strategy. These are the things that are quite lacking in most people that own businesses around us. So the senator has it at the back of his mind that he wants to build his own people. His focus is major human capital development. How do we build Nigerians? How do we build young people so that they can be self-reliant and they can be on their own? And like God rightly said, God said that, okay, human beings should come and represent him on land as Khalifa or in his own image. And what does that mean? How can you represent God? God is a creator, God is a producer. As long as you are a creator and you are a producer, that means you are representing God. There's no way you can lack, there's no way you will not be rich. I've never seen anywhere, there's no way in both Quran and Bible where God Ascribe to himself a consumption. No, God never is not a consuming God. God is a producing God. So any country, any individual who produces either products or services will never lack. So this is the mindset of Senator Saliu Mustapha, the Turaki of Ilorin, that how do we imprint this producing spirit in the people of Kwara State? How do we imprint it on their mind? How do we make them live it, eat it, and dream it? That you have to be able to produce something, whether in service or in product to solve particular problem. That's the only way we can generate wealth. That's the only way this country can be better for it. And that's exactly what we are doing today.
DG Saliu Mustapha Foundation, Alhaji Ambali Shuhaib Adebayo, in his remarks, restated the senator's will to empowering the youth to be resourceful. While appreciating that gesture, beneficiaries in numbers commended the initiative while affirming that the training will be put to good use. Honorable Mukhtar Tolani Shagaya, representing Ilorin West as a federal constituency at the House of Representatives, has distributed Aso-Oke materials to his constituents. Kwara State Artisan Chairman Alhaji Adesina Jimoh, while speaking at the event, posited that the initiative will promote and preserve the cultural heritage of Yoruba people, particularly in Ilorin West and Asa Federal Constituency.
Tó ń ṣe lọ́wọ́ yìí, èyí mo fẹ́ lè sọ pé àkọ́kọ́ orú ẹ̀ ni. Ó sì wà important sí wa nílọrin bí, torí iṣẹ́ àjogúnbá wa ni, iṣẹ́ àbáláyé wa ni, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa náà la pass through rẹ̀. Èmi tí ń bá yín sọ̀rọ̀ yìí náà ń wò ní ilé ìpele ìdí ọ̀pẹ, ibẹ̀ làwa ti ń hun sọ́ngbà wọn. Tá bá wá wò ó, ọ̀pọ̀lọpọ̀ empowerment tí wọ́n máa ń ṣe kì í sábà ní àwa olófì nínú, kò tiẹ̀ fẹ́ ní. Ṣùgbọ́n eléyìí jẹ́ alákọ̀ọ́kọ́, ẹ bá pàtẹ́wọ́ fún Mukhtar Shagaya. A jẹ́ pé ìlọ tó lọ, ó padà wálé, ó mọ̀ pé iṣẹ́ ìpìlẹ̀ kan ń bẹ ní ìlú Ìlọrin tó ti kúrò yìí, èyí ló fi wá promote iṣẹ́ yìí. Ẹ bá wá wo iṣẹ́ yìí, a ní ìdìrànlọ́wọ́ fún promotion iṣẹ́ yìí. Nínú ẹni tó wá ń promote iṣẹ́ yìí lọ́wọ́ báyìí, Mukhtar Shagaya wà bẹ́ẹ̀. Pé tẹ bá wo wedding tán ṣe lẹ́kọ̀ọ́ jò ní, ó níbi táwọn náà ti wọṣọ òfì. Léyìí tí ń já sí pé ń promote iṣẹ́ wa ni. Àwa rọ gbogbo àwa tí a benefit irinṣẹ́ yìí, ẹ dákun, ẹ má jẹ́ ká gbé pamọ́, ẹ sì má jẹ́ ká tà á. President, àwọn tí wọ́n nílò rẹ̀ gangan, àwọn ní kẹ́ ẹ bá wa pè fún. Tí wọ́n bá ń lò yìí ní ó máa jẹ́ ìwúrí fún àwọn tí wọ́n ṣe okùnfà bí irinṣẹ́ ṣe dọ́dọ̀ wa. Ọlọ́run máa tẹ̀ wá síwájú.
Mrs. Olaoye Abibat Oluwatosin, in her remarks, described the gesture as a life-changing, while positing that distribution of Aso-Oke materials demonstrates Shagaya's commitment to empowering his constituents and promoting cultural awareness.
Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìlú Ìlọrin náà bí mi síná, bọ̀ mi ò fi bẹ́ẹ̀ gbé ìlú Ìlọrin. Mi ì mọ̀ pé àwọn tó ń hun aṣọ òfì wọ́n ní ẹgbẹ́ tó jọjú báyìí. Ìgbà àkọ́kọ́ tèmi á gbọ́ pé wọ́n ṣe nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ ni. Mo ti rí tàwọn amúnidára tó ń pè ní tailor, mo rí tàwọn onírun, mo rẹ́gbẹ́ bábà, mo rí tolóúnjẹ. Bọ̀kan wá náà ṣe empowerment fáláṣọ òfì. Mi ì tí ì pàdé ẹ̀ láti ìgbà tí mo ti ń rìn. Láti ìgbà tí mo ṣe kú kéré tó, mi ò rírú ẹ̀. Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ ká wo àwòkọ́ṣe láti ara honorable wa. Ṣé rí ẹni tó bá fún yàn ní tó máa fẹ́ máa fi jẹun, ó ta gbogbo nǹkan. Tẹ́ ẹ bá lọ́dọ̀ èèyàn pé ó yá, mo nílò ìrànlọ́wọ́, ó fún yín lówó lénìí, ó fún mi lọ́la, kò ká nǹkan kan, kò kájú ẹ̀ wò. Bù ẹni tó fi iṣẹ́ lé ni lọ́wọ́, wàhálà ò fẹ́ lọ síwájú fún yàn.
In his reaction, the state chairman of Aso-Oke Weavers, Alhaji Tunde Jamaje, on behalf of the beneficiaries, appreciated the lawmaker for the gesture, while affirming that it will boost the local textile industry and encourage the use of traditional fabrics for cultural and ceremonial purposes.
Ní orúkọ gbogbo jàmá aláṣọ òkè, a dúpẹ́ lọ́wọ́ wọn.
Ọlọ́run ọba kò ní gbé wọn lulẹ̀ láéláé. Ọlọ́run ọba yóò tún máa tẹ̀ wọ́n síwájú sí i. So á jíṣẹ́ fún gbogbo ilé pétọ̀. Honourable wa Shagaya, wọ́n ṣe empowerment. Empowerment òun lágbára Ọlọ́run á jẹ́ kó débi tí ọba yẹ kó dé. Ọlọ́run ò ní fi gbogbo wa o, kò dẹ̀ ní gbé wọn ṣubú.
Mammoth crowd gathered in Ilorin East Local Government Area of Kwara State as a Progressive Congress chairmanship candidate, Garba Olayinka Lukman Agbelere, officially launched his campaign ahead of September 21st local government election. As ex-lawmaker Ali Amuda appointed as campaign DG. The event, which took place on Friday at GDSS Karama Ilorin, witnessed overwhelming turnout of party faithful, community leaders and supporters. In his address, APC State Vice Chairman Abdullahi Samari urged the people of the local government to come out en masse on September to support their candidate.
Tó rí pò gbogbo wọn wà pẹ̀lú wa ń bíbá, ó fi hàn pé Ìlọrin East is intact. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, nǹkan tá à ń ṣe ń bí àdúrà ló kàn kù tọ́lọ́run dúró tì wá. Àti wọlé, inshallah, àti wọlé ní gbogbo Kwara State 16 local government àti wọlé. Ṣùgbọ́n ìta rí bí lónìí ní Ìlọrin East, ó yàyàn lẹ́nu. Mo rò pé táwọn míì bá wà tó ń wá irú ipò yìí, kó káwọn lọ jókòó jẹ́ ni, kó lọ jókòó sílé jẹ́. Nítorí náà, mi ò rò pé iṣẹ́ ẹgbẹ́ mi wà ní Ìlọrin East mọ́ pẹ̀lú nǹkan tá à ń rí bí báyìí. Kódà àwọn tó wà ń bí nìkan tó bá dìbò àti wọlé àdúgbò ọ̀dọ́ náà. Ẹ jọ̀ọ́ tó lọ́ọ̀ ẹ máa fún aládùúà.
Car lawmaker Honorable Ariola Fatima Lawal, while speaking, described Agbelere as the right leader. Also, Ambassador Abdul Fattah Seriki vowed that APC will prioritize the welfare and development of Ilorin East local government and ensure inclusive governance and effective representation.
Ẹ bá wa dúró tì wọ́n, ẹ já fi hàn wọ́n bí wọ́n ṣe máa ń ṣe òṣèlú. Àwa èé ṣe jàgídíjàgan, àmọ́ lágbára Ọlọ́run, nǹkan tí gómìnà wa ti kọ́ wa wípé tí ọba ti wà ní ipò, iṣẹ́ ìyá gbogbo wa la sì ti rí wípé iṣẹ́ ń lọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìwà máa bóyá àwọn gómìnà tàná wọ́n ṣerú iṣẹ́ tí gómìnà tòní ń ṣe o. Torí bẹ́ẹ̀, Ọlọ́run wà pẹ̀lú gbogbo yín. Ọlọ́run ò ní fi wá lójú tì yín.
Party leaders, stakeholders, and community elders endorsed Agbelere's candidacy while urging voters to support his vision.
Ìmọ̀ agbára mi bí ò bá tiẹ̀ kún tó, at least ẹ mọ̀ pé ó pass 90%. Mo wá dúpẹ́ fún gbogbo yín nígbà primary tẹ́ ẹ̀ dojú tì mí. Mo wá dúpẹ́ fún gbogbo yín nígbà primary tẹ́ ẹ̀ dojú tàbí ibù. Torí pé tẹ́ bá wo population tó jáde fún èmi àtàbí ibù tẹ́ bá papọ̀ wà lẹ́kọ̀ọ́ sọ position mọ́. Gbogbo gbọ́ wa, for the purpose of record, 30,000 above la máa ń ní. Tẹ́ bá wá àdì tèmi àti tàbí ibù papọ̀, wà láì àti kọjá 25,000. Opposition wa dà? APC, APC. Àwa fẹ́ sọ fún Abdulrahman Abdulrazak pé Ìlọrin ìṣó aláì APC ni a sì wọlé. Wọ́n wá ní kí n sọ fún yín àtẹ̀yìn tẹ́ gbà fún mi tẹ́ ti tẹ̀lé abẹ́lé tẹ́lẹ̀ àtàbíbù, gbogbo bí tẹ́ bá ti ní kọ́wé dàbíbù, gbogbo àpẹẹlẹ tẹ́ máa fi ṣe fún major stakeholder tó parí party chairman, Ọlọ́run gbogbo èdè ká máa ṣe fún, torí pé ó ti fọmọlúwàbí ṣe kò sí ní bàjẹ́. Àgbà mi wá ní kí n sọ fún yín pé lónìí nísìnyí báyìí à ń lọ sí campaign secretary tí ọmọ yẹn Àgbẹ̀lérè tó ṣí.
The Nigerian Society of Engineers, Ilorin Branch, on Thursday hosted its 2024 Engineering Week and Annual General Meeting, bringing together professionals to share knowledge, ideas, and best practices. The 2024 Engineering Week and AGM Provided a platform for engineers to discuss innovative solutions to Nigeria's development challenges. New executive members were also elected as Engineer Dr. Olushola Ogunjiri emerged as the new chairman of the society, while Engineer Kazim Ahmed Jato and Dr. Sulaiman Abimbola Yaya elected as vice chairman and secretary, respectively. In his address, the new chairman pledged to build on the achievement of his predecessors and called for support from all members.
Moving strength also. But I will not like to continue. My chairman still remains my chairman, Engineer Tia Olashehu. When he was speaking, he remembered Engineer Yusuf, the chairman of Monarch.
Kwara State Commissioners for Works and Energy, Engineer Abdulkawi Olododo and Engineer Abdul Ganiu Abdulaziz, among others, were inducted into the society. The event also featured presentation of Excellence Award to outstanding engineers who have contributed immensely to the growth and development of the society.
I've got so many awards, just like I said. Well, confirmation, I'm also a fellow of CEPOS. I'm also a fellow of Structures, even though they don't like it. But to cap it all, I've had 3 lifetime awards from various bodies. One from Structures, one from AKEN, and above all, one from Academy of Engineering when I turned 75. Now I'm a little bit above 75, going towards 80. And I thank God Almighty for keeping all of us together and for keeping me to be with you. Inshallah, I'm going to stay with you for as long as possible. But this particular award means a lot. I got all these awards from other people, but I have not admired anyone more than this one.
The House of Representatives has vowed to address the challenges hindering tertiary institutions from accessing the 500 billion naira tertiary institutions transfer intervention lying unaccessed in the Central Bank of Nigeria. The House Committee on TETFund and Other Services disclosed this during a courtesy visit to Kaduna State Governor Uba Sani, represented by his deputy, Dr. Hadiza Balarabe. The chairman of the committee, Mariam, noted that the committee aimed to ensure proper oversight of the tertiary intervention, take proper account of disbursed funds, and address challenges hindering institutions from accessing the fund. The federal government is intensifying efforts to enhance infrastructure and manpower in the health sector. Minister of State for Health and Social Welfare, Dr. Tunji Alausa, announced this during the 65th anniversary of Gala Night of the Nigerian Society of Physiotherapy in Abuja. He said the federal government is committed to funding the healthcare sector while also creating a conducive workspace for health workers. The National Agency for Food, Drugs Administration and Control, NAFDAC, has warned the public over the dangers of consuming contaminated and improperly stored food. The Bauchi State Coordinator of the agency, Dr. Paul, cautioned that the consumption of foods exposed to agrochemicals can pose significant health risk if not handled properly.
Be all on Just Event Online News at 9. Here's a recap of the story. Federal government gives traders 1 month to crash goods prices. Saliu Mustapha trains youth in Kwara Central. Reps Shagaya boosts cultural heritage, distributes Aso-Oke materials to artisans in Ilorin West Asa constituency. Ex-lawmaker Ali Amuda appointed as campaign DG for Ilorin East Chairmanship candidate. NSE Ilorin Branch holds 2024 Annual General Meeting, inducts new members. Representatives promise relaxed conditions to access 500 billion naira TETFund. Federal government committed to improving health care delivery. NAFDAC warn on dangers of contaminated food. Thank you for watching Just Events Online News. As long as they are well-intentioned, mistakes are not a matter for shame, but for learning. For more news, visit www.justeventonline.com and to read more updates. Follow us on our social media platforms with a tab at Just Event Online. You can also send us an email on justeventonline@gmail.com. I am Anifat Ismail. Do have a blessed weekend.